Warahmatullahi wabarakatuh. Gẹ́gẹ́ bí àdéhùn mi tí mo ṣe lórí ìwé tí mo kọ ní on the 2nd November 2021, mo kọ ìwé yìí sí àwọn Imam in Council. Kí ni nǹkan tí ìwé yìí tí ó dá lé lórí? Ó ní wípé mo gbọ́ program kan lórí rédíò tí wọ́n ń ṣe. Afa Abdulganiyu, ọmọ ìmáàmù àná, òun ló ń ṣe program yẹn lórí wípé àìmáàmù ti lọ o, ẹni tó sì kù tó ń bá fi jẹ ìmáàmù ìlà wọn ṣètò lé lórí pé wọ́n ṣe screening lé lórí báyìí. Wọ́n sọ débi wípé àwọn fẹ́ sọ ìtàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n sọ àwọn ìtàn yìí lọ rẹ́gẹ́dẹ́. Nígbà tí wọ́n sọ ìtàn yìí, mo ní oore ọ̀fẹ́ láti pé kí n pè wọlé. Nígbà tí mo pè wọlé lórí program yìí, mo ṣe ìbéèrè lórí wọn pé nígbà tí ẹ̀ ń dákọ àwọn tó ti jẹ ìmáàmù tó ti jẹ ìmáàmù lọ, ìdílé kan ń bẹ tẹ́ ẹ dárúkọ, orúkọ la gbọ́, but ó dàbí ẹni pé ìdílé wọn àgbúrò wọn mọ́ níbi ìmáàmù jíjẹ ní Ògbómọ̀ṣọ́. Báwo ló ṣe jẹ́? Ìyún ìdílé Músé, pé Músé la gbọ́ tẹ́ dákọ pé Músé gbẹ̀sìn wá, Músé kìíní, Músé kìíní, ẹ sọ gbogbo ẹ̀, ẹ sì yìn wọ́n lórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣe. But kí ló ṣe jẹ́ tó yẹ pé a ò tún gbúròó Músé mọ́ nínú àwọn tí wọ́n ń jẹ ìmáàmù pẹ̀lú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe wí? Nígbà tí mo ṣe béèrè báyẹn, èsì tán fún mi ni wípé tí mo bá fẹ́ mọ òkodoro bí àárín yẹn ti ṣe rí, kí n gbìyànjú kí n wá bá wọn ní ibi táwọn gbé ti ń ṣe meeting ní Imam in Council. Wọ́n sì fún mi ní ọjọ́ tí wọ́n ní kí n wá. Ìgbà tán fún mi ní ọjọ́, èyí ń jẹ́ ilé Òkè Odò, ilé ìmáàmù Òkè Odò, wípé bẹ́ẹ̀ làwọn tí ń ṣe meeting. Wọ́n sì fún mi lọ́jọ́ tí wọ́n ń ṣe meeting yẹn. Láàárín ìgbà yẹn kó tó dijọ́ náà, mo wá fojú rí wípé ní ìgboro, mo rí wípé ìpolongo ẹni tó tún lè jẹ ìmáàmù ó ti ń wáyé, débi pé à ń wù ú gbọ́ láàárín àwọn èèyàn nígboro wípé kódà nínú àwọn tó sọ pé wọ́n fẹ́ wá jẹ ìmáàmù, nínú wọn náà ń bẹ nínú àwọn tán wà lórí ìdúró, tán wà níbi sàrà bàbá ìmáàmù àná tí wọ́n jáde láyé. Tọ́ wọ́n ó wù wọ́n ni wọ́n wá, àti ẹni tó wà lẹ́yìn òde àtàwọn tó wà ní tòsí ilé. Ọlọ́run ọba kó fọ̀run kẹ́ àwọn bàbá tó lọ, àwa gbà bẹ́ẹ̀. So kí ni nǹkan tó wá fẹ́ ṣẹlẹ̀ ni pé ìrírí tèmi wá rí pẹ̀lú pé wọ́n ti ń polówó ẹnìkan ní ìgboro, ìyẹn mú mi láti kọ ìwé. Ìwé yìí, nígbà tí mo kọ, mo kọ lóyìnbó ni mo wá fẹ́ tú sí Yorùbá fún gbogbo wa láti pé ká rí, láti pé ká fetí gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá jẹ́ kó bá fẹ́ lóyìnbó bẹ́ẹ̀ mo ṣe ṣe lóyìnbó, mo ṣetán láti fi ránṣẹ́ sónítọ̀hún ní bí mo ti ṣe kọ́. Kódà àwọn àtúnṣe báírò tó wà ńbẹ̀, mi ò tún ṣe mọ́. Bẹ́ẹ̀ ló ṣe wà, torí pé gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe, kó fìbẹ̀rù Ọlọ́run bá sí i. Kó má dàbí ẹni pé bí ń jọ́ tó ṣe tán báyìí ló tún yọ nǹkan báyìí ló kíkí ní báyìí bọ̀ rárá rárá. Àwọn tó bá jẹ́ mistake nínú rẹ̀ gan, màá jẹ́ káwọn èèyàn mọ̀ pé mistake wáyé níbi báyìí. Àmọ́ mi ò wulẹ̀ ṣe àtúnṣe mọ́, bó ṣe lọ sọ́dọ̀ wọn nìyẹn. Ní ìjọ́ náà, nígbà tí mo dé ìpàdé láàárọ̀ ọjọ́ náà, kọ́lọ́run bá kó fọ̀run kẹ́ àwọn bàbá wa Mufti àná, Fasiru Òkúmẹ́bù, àwọn náà wà lórí ìjókòó. Sheikh Alim, àwọn náà wà gẹ́gẹ́ bí acting chairman lórí ìjókòó níjọ́ náà. Barakoyi, àwọn náà wà lórí gẹ́gẹ́ bí chairman screening committee fáwọn tí wọ́n fẹ́ yàn wọlé, wọ́n wà lórí ìjókòó. Alhaji Kosim Jimokola, wọ́n wà lórí ìjókòó gẹ́gẹ́ bí secretary ìjókòó yẹn. Ìgbà tí mo wọlé, tí mo rí gbogbo ìjókòó fásánsán wípé torí pé mi ò kí ń ṣe ìmáàmù, mo dúró níta, mo dúró níbi ilẹ̀kùn ta, mo jókòó láti pé kí n máa observe nǹkan tí ń bá ń lọ. Nígbà tí mo observe ẹ pé kí ni nǹkan tó ń lọ, níbi observation mi tí mo ń ṣe lọ́wọ́ ńgbà náà, mo wá discover wípé Alhaji Kosim Jimokola, wọ́n ti advertise Yunusa sórí Facebook lórí platform wọn. Wọ́n sì tún wà lórí ìjókòó gẹ́gẹ́ bí secretary ìjókòó yẹn tó ń ṣe screening. Mo wá nawọ́, mo ní, "Ẹ dákun, sàlámù àlékún." Wọn ní, "Wa àlékún sàlámù. Ẹ dákun, mo fẹ́ ṣèbéèrè." Níjọ́ náà, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sheikh Alim ti gbà mí láàyè pé kí n sọ̀rọ̀, kí n sì béèrè. Mo ní secretary Tó wà lórí ìjókòó ń bì, wọ́n wà nínú screening committee. Kí ni nǹkan tó lè fà á tí secretary tó wà nínú screening committee tó yẹ pé àwọn náà ti máa ní ẹnìkan tí wọ́n ti ń advertise lórí Facebook tá a ti rí àrí ẹ̀rí lórí ìjókòó wípé bẹ́ẹ̀ ni àwọn náà deny rẹ̀, wọ́n lọ́mọ ilé ìyá àwọn ni. So táwọn bá ṣe ilé ìyá àwọn, kò tí ì sí nǹkan tó burú jù. So àwọn èèyàn bá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ fún nǹkan tí wọ́n ṣe yẹn ní Parapọ̀ bá announce wípé àwọn yọ secretary, pé kí secretary ọlọ́ọ̀rẹ́ rọ́kún lé náà kan lọ́ọ́ rí sinmi dìgbà tí wọ́n fi yan imam fún ìlú Ògbómọ̀ṣọ́, wọn ò ní sínú screening committee. Wọ́n wá kó ìwé yẹn, wọ́n wá kó fún Abdulgani tí ń ṣe ọmọ ìmáàmù àná, wípé òun ní kó máa kọ́ lọ. Wájú mi báyìí ni Sheikh Qasim náà ti gbà jáde, wọn ò jọ sí pẹ̀lú wa lórí ìjókòó mọ́. Ìgbà yẹn ni mo wá pín ìwé yìí, ni mo pín fún gbogbo àwọn tó wà ní orí ìjókòó. Àwọn copy ìwé yìí tí mo ṣe níjọ́ náà, ó lé ní 50, kì í ṣe pé àwọn nìkan ni mo fún. So nínú ìwé yẹn tí mo pín, bí mo ti ṣe kọ síbẹ̀ nìyí. Mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run Ọba. Mo ní eléyìí ni complain mi, that is complain on matter arising on successor of late Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Eléyìí ni ẹ̀hónú tí mo fẹ́ fi hàn lórí n tí ń lọ lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni tí ó gba ipò ìmáàmù Ògbómọ̀ṣọ́ nígbà tó yẹ pé bàbá tó wà níbẹ̀ ti wàjà. Mo wá ní ní orúkọ Ọlọ́run Ọba, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàràlé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé gbogbo ẹ̀kọ́ àti àṣẹ tí Ọlọ́run Ọba tó pa láti pé kó sọ fún wa. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ìkẹ́ náà kó máa bá gbogbo wa títí tí ó fi dijọ́ ìgbéǹde àlùkìyámà. Mo ní orúkọ tí tèmi ní Zubairu Muhammad Taofik. Mùsùlùmí ni mí, mo sì tún jẹ́ ẹni tó di ipò ẹ̀sìn mú níbi tí mo wà lẹ́kọ̀ọ́ ń bì. Èmi ni mo jẹ́ oyè ìmọ́lẹ̀ àdínì fún Àgùdà Òkèrà Muslim Community Central Mosque, Lágùdà, Ọgbà Ìkẹjà, Lagos. Bákan náà, mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ láti inú ilé Lọ́baníkà. Ní ọjọ́ náà lọ́hùn, mo wà ní ọmọ ọdún 62. Mo ní mo wà ní ọmọ ọdún 62 lé ní 60. Mo ti ń wọ 63 lọ. Mo wá ń fẹ́ fi ọ̀rọ̀ tí mo fẹ́ kọ síwájú yìí wípé ó wù mí láti dá sí ọ̀rọ̀ tí ń lọ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó sì fẹ́ jẹ́ nǹkan ìbànújẹ́ lọ́kàn mi pẹ̀lú nǹkan tí mò ń padà rí pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ imam ní Ògbómọ̀ṣọ́, torí pé nínú rẹ̀ lèyí tí mo dé báyìí. Kí ló ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni pé lẹ́yìn ikú bàbá wa Imam Alhaji Ashafa Sanusi Alamoyekin tí wọ́n jáde láyé ní ọjọ́ 7 oṣù kẹwàá 2021, awuyewuye wá lórí pé ta ni ó jẹ ìmáàmù, ta ni ó jẹ ìmáàmù. Mo ní èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wá ìmọ̀ lórí n tí kò bá mọ̀, láti pé mo mọ̀ wá ẹ̀kọ́, mo mọ̀ wá ìjìnlẹ̀ ẹ̀kọ́ lórí nǹkan tí mi ò bá mọ̀, mo mọ̀ ṣèwádìí kiri as an historian. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn, most especially lórí program tí wọ́n ń ṣe lórí rédíò, tí mo béèrè nígbà wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń fi ìmáàmù jẹ. Mo ní nọ́mbà tí mo fi pè wọlé ní 08037606064. Mo ní nínú ìbéèrè mi níbí, mo ṣe béèrè wípé báwo ni wọ́n fi ń yan àwọn ìmáàmù, àti pé àwọn ìdílé kan ń bẹ tí mo ti gbọ́ lẹ́nu wọn tí wọ́n sọ tá ò gbọ́ nǹkan kan mọ́. Ìtumọ̀ tí ó fi mú mi wá sí ibí yìí nìyẹn. Mo tún máa ń sọ nínú ìwé náà wípé mò ń rọ̀ wá láti pé kí ẹ má ṣe fi òkodoro ọ̀rọ̀ pamọ́ fún mi, kẹ́ sì má fi pamọ́ fún àwọn èèyàn lóde, torí wípé gbogbo ojú ayé ló wà lára wa ní ìsìn, pé torí pé a fẹ́ yan ìmáàmù míì ní Ògbómọ̀ṣọ́, ojú ó sì wà lára wa tí A ò bá ṣe dáadáa, tí a ò bá ṣọ́ra, a lè tẹ́ nílé ká tún wá padà tún wá lọ rí tẹ́ lóde. Kọ́lọ́run bá kó má jẹ́ kí a tẹ́. Mo wá sọ sínú ìwé mi yìí náà tí mo gbọ́ pé mo ṣe àwọn ìwádìí káàkiri lórí ọ̀rọ̀ ó ṣe ìmáàmù ṣe ìmáàmù. Mo wá rí wípé kí ni nǹkan tó fà á gẹ́gẹ́ bí ìmọ̀ràn ti tèmi wípé àwọn nǹkan méje yìí ni mo rí, mo fẹ́ gbà wá nímọ̀ràn pẹ̀lú bá a ṣe fẹ́ yan ìmáàmù. Kí ló fà á tó yẹ pé àwọn nǹkan méje yìí a ò ní gbìyànjú ká ṣiṣẹ́ lé lórí? Ẹ jẹ́ ká wádìí pé ta lẹni tó tọ́, tó jáńtọ́, tó lè ṣe ìmáàmù fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Mo ní ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè mi tí mo ń ṣe níbí ni pé ṣé orí àga ìmáàmù ṣé ó wà fún oyè ìdílé ni àbí fún ẹni tó bá ní ìmọ̀ jù? Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé àwa gẹ́gẹ́ bí olùtẹ̀lé àwọn imam wa tó yẹ pé a máa tẹ̀lé wọn kírun, kí ni nǹkan tá a need láti rí lára ẹni tá a bẹ́ fẹ́ yàn ní gẹ́gẹ́ bí imam, gẹ́gẹ́ bá a ti ṣe rí lára àwọn ìmáàmù 12 tí wọ́n ti ṣíwájú? Ẹni tó bá fẹ́ jẹ ìmáàmù tí ó ti ń bọ̀ lẹ́yìn eléyìí tó lọ yìí, kí ni nǹkan tá à ń gbà lérò láti pé ká bá pàdé ní ara rẹ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lórí ìlànà ti ẹ̀sìn? Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ dákun, mò ń ṣèbéèrè wípé kí ni àwọn òfin àti àwọn ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kalẹ̀ fún wa tí a bá fẹ́ jẹ imam, ṣé à ń lò ó lórí kọ́mítì yìí? Ẹni tó bá fẹ́ jẹ imam, só lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé àwọn tí ó ní ìmọ̀ ní ìlú ni wọ́n ṣe screening fún wọn, ni wọ́n ṣe ìdánwò fún wọn tí wọ́n fi mọ̀ tó bá tọ́ àtẹni tó yẹ, àbí ìdílé ni wọ́n ti fa ìmáàmù jáde? Tẹ́ bá ní ìdílé ni wọ́n ti fa jáde, báwo ló ṣe fẹ́ jẹ́ nígbà tí wọ́n bá lọ rí fa ẹni tí ìmọ̀ rẹ̀ kò bá tó, tí wọ́n bá mú fún wa tẹ́ ẹ sọ pé ìdílé lọ́kàn, báwo ni ó ṣe rí? Nídìí èyí, èmi wá ń gbà wá lérò, mò ń sì ń fún wa ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn níbí yìí wípé kí ló fà á tí a ò fi ní pa à ń yan èèyàn láti ìdílé ìdílé? Kí ló fà á tá a fi ní pátì ká mú àwọn tó bá ní ìmọ̀ 100 ká ṣe screening fún wọn, ká da 50 nù, ká da 30 nù, ká da 10 nù, ká da 5 nù, ká da 3 nù, kó kù méjì, ká wá tún wá mẹ́yọ̀ kan tó kù la bá fẹ́ mú nínú àwọn méjì. Tí a bá fẹ́ ṣe báyìí, ó lè gbà wá lásìkò nítòótọ́, kò bá gbà wá ní ọdún kan. Ẹ má jẹ́ ká kánjú. Ẹ bá wa la níbi tágbé ti fẹ́ kírun, àwa la sì lẹ́ni tó fẹ́ kírun fún wa, àwa la nílùú. Ẹni tí ń kírun lọ, tí ò bá ti lò sóhun tàbọ́ lọ́n bá lọ́jọ́ bá ti dé, kò tí ì ní ìdí nǹkan tó yẹ pé ká mọ dára láàmú, ká mọ kí lọ nígbà tó yẹ pé wọ́n kájú ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí mo ka ìwé yìí jáde, ẹni tó kọ́kọ́ dìde tó takò ọ̀rọ̀ tí mo sọ yìí lórí ìjókòó iná alága ìjókòó jọ náà, Shehu Alim. Rárá rárá rárá, ẹ mọ́ tùlù ká lé wa lórí. Ìdílé náà fi ń ṣe, a sì ti gbé kalẹ̀ fún wọn wípé ìdílé ni wọ́n ti mọ̀ ṣe. So nídìí èyí, kò sí ọ̀rọ̀ kankan tá a fẹ́ gbọ́ lábẹ́ ọ̀rọ̀ yìí ju wípé ká lọ ṣe sùúrù lọ, kí àwọn tá fẹ́ ṣe screening kí wọ́n parí screening wọn. Tá bá parí screening wọn, pẹ̀lú ògo Ọlọ́run, a ó mọ̀ ọ́ gbọ́. Nídìí èyí, ká lọ rèé mú ojú kúrò àbí mú ọkàn kúrò pé bóyá wọ́n lè mú ìmáàmù kankan jáde láti ibì kankan. Ìdílé tó bá kàn, àwọn ni wọ́n ó fi ọ̀rọ̀ náà lé lọ́wọ́ láti pé kán mú ọmọ òye wá, òun ni wọ́n fi jẹ ìmáàmù fún ìlú. Ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ijọ́ náà tí a fi dìde kúrò ní ìpàdé níjọ́ náà wípé ìdílé ni wọ́n fi ṣe. Ìwé tí mo kọ níjọ́ náà nìyí. Gbogbo ẹni tọ́lọ́run bá fún lágbára, tó bá ní ẹ̀mí kó bá wù ú láti pé kóun ní 080376060 64. Màá send PDF rẹ̀ sí wọn. Àwọn ibi tí mo gbé ti ṣe àtúnṣe pẹ̀lú bírò, wọn ó rí àwọn àtúnṣe náà pé kì í ṣe pé títí bàjẹ́. Mo ṣe mú dọ́hùn náà ni mo ṣe lè fi lé wọn lọ́wọ́ nù. Ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bó bá ti ṣe ń lọ, a ó tún mọ̀ gbọ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.